Sọ nǹkan kan fún mi nípa ẹnìkan. Mo wá ní pé ṣẹ́ni yẹn ní recording, because I must work with evidences. Ó wá ní, mo ní ṣé mo lè lo voice note yẹn? Ẹ jẹ́ máa lọ play àwọn voice note yẹn kí n fi àwọn ọ̀rọ̀ tá a jọ sọ sílẹ̀. Kẹ́ ẹ lè gbọ́.
Daddy, I really appreciate you, sir. Thank you, sir. God. Bàbá mi, Ọlọ́run mọ̀ọ́mọ̀ darí yín, gbé yín dìde gẹ́gẹ́ bí agbẹnusọ fún àwọn áńgẹ́lì kan. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run kan, because òjíṣẹ́ Ọlọ́run ni yín. Kò dìgbà téèyàn bá dórí ọ̀tà kó wàásù, kó gbé Báíbù kó wàásù.
Ohun lady yẹn lẹ̀ ń gbọ́, ẹni tá a ṣe èrè Àdàbà TV yìí ń lò láti máa fi ba case tá a ní pé kẹ́ni ẹlẹ́ni lè rọ́mọ ẹ̀ jẹ́.
Nítorí pé ẹ ń mú àwọn èèyàn kúrò nínú ìgbèkùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ìgbèkùn náà fẹ́ kú sí. Ó jẹ́ mí lójú o, because I'm prophetess. Olúwa ti sọ message fún mi láti 2003 pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní ikọ̀ ìríjú tó jẹ́ aṣáájú lénìí pé babaláwo pásítọ̀ ni wọ́n, pé ọ̀rọ̀ ẹnu wọn náà sọ síta, ṣùgbọ́n èrò inú wọn ó burú ju ejò paramọ́lẹ̀ lọ. Èrò inú wọn burú ju oró ejò paramọ́lẹ̀ lọ. Olúwa ní kí n ṣe ìwé yẹn jáde ńgbà yẹn. Bàbá mi, mo ṣe ìwé yẹn jáde.
Ọ̀rẹ́ Mo Samuel fẹ́ ṣèwé.
Mo ṣe ìwé yẹn. Láfítà tí mo ṣe ìwé tí mo pe káàkiri, mi wá ta, mo wá pe káàkiri gbogbo district pátápátá, mo pe káàkiri gbogbo headquarter pátápátá. Gbogbo ìgbà yẹn mo ṣì wà ní CAC.
Mo Samuel ọ̀rẹ́.
Ìgbà tó tó time adániwáyé tó ní kí n dìde kí lọ máa bá àwọn ikọ̀ ìríjú Ọlọ́run alààyè. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ bá, mo lọ bá Lion of Judah kó tó di kó dolóògbé. Olúwa ní kó jáwọ́ kúrò nínú ibi, kó jáwọ́ kúrò nínú iṣẹ́ ibi. Màmá ṣọ́ọ̀tì ẹ̀ torí kìíní yẹn mi fẹ́ gbà yẹn ní. Olúwa ní kó jáwọ́ kúrò nínú ibi. Ó bú mi, ó sọ̀rọ̀ sí mi gan. Mo tún lọ bá Samuel Òjó. Olúwa ní iṣẹ́ ibi tí wà lọ́wọ́ ẹ̀ tó pọ̀. Olúwa ní kó jáwọ́ kúrò nínú ẹ̀, pé òun ò dìídì pè rárá gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Ọlọ́run alààyè, pé kí ni èrèdí àti máa ran iṣẹ́ òun lọ́wọ́, nítorí pé òun gan tó iṣẹ́ ọwọ́ òun gbé kalẹ̀. Bàbá mi, Olúwa ní kí ó ṣí mi lójú, Olúwa ní kí n wò tó bá ti di ọjọ́ program àbí radio station, Olúwa ní a máa káàkiri, a lọ máa kọ́ àwọn èèyàn.
Ṣé mi ì ní stop?
Ó ti láwọn tó ń bẹ́ẹ̀ ṣe, a máa pa àwọn èèyàn láti wá jẹ́rìí irọ́. Mi kọ́kọ́ believe message yẹn, ṣùgbọ́n torí àwọn kankan máa ń ṣẹlẹ̀ tó Olúwa bá sọ fún mi tí mi ìgbàgbọ́, tí mi gan máa ń jẹ́yẹ̀.
Olúwa sọ iná
Mi believe message lákòókò, ṣùgbọ́n ìgbà tó Olúwa sọ́lẹ̀ kìíní, ẹ̀kejì, ẹ̀kẹta ni mo tó lọ bá. Nígbà tó di bí ọdún 2 síbí, báṣìírí ẹ̀ ṣe tú nìyẹn. Ó tú sí mi lọ́wọ́. Woman kájọ ń gbénu lé mi. Àṣé woman yẹn gan ló máa bá travel Wọ́n lè lọ Òṣogbo lọ́la, wọ́n lè lọ Èkó lọ́tùnla, wọ́n á lọ káwọn èèyàn. Wọ́n á máa sọ fún un pé iye báyìí ní salary yìí o, bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyí o. Ẹ̀yin lẹ máa jẹ́rìí pé nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ẹ̀yin lẹ máa jẹ́rìí pé Ọlọ́run ló bàbá fún yín o. Ẹ̀yin lẹ máa lọ sí pé tẹ́ tí ń retí ọmọ, tẹ́ tí wojú Olúwa fọ́mọ. Ẹ tí wojú Olúwa fọ́mọ láti bíi 20 years.
Alleged incident tó ló ṣẹlẹ̀ láàrin òun àti Sam Ojo rèé o.
Tẹ̀dé ṣọ́ọ̀ṣì ẹ̀ ní Ẹgbẹ́dá lọ́lúwa ṣe ló ṣe ìyanu yẹn.
Ẹ rí wípé mi ì play eléyìí tẹ́lẹ̀ torí kò kàn mí. Ọ̀rọ̀ Olúalọ́ ló lóun fẹ́ bá mi sọ tó fi kọ́kọ́ play eléyìí nígbà tí ó dẹ̀ sí evidence. So lórí péèjì títí wa, alleged incident náà la ṣe máa pè é. Ó yá, ẹ máa gbọ́ lọ.
Ìgbà yẹn lolúwa ṣe ìyanu. Ìkànnì ẹ̀gbọ́n nǹkan ti wà nílùú òyìnbó láti bíi past 30 years. Ìgbà tó ń dórí òkè Sam Òjó tó ń gbàdúrà nítorí kò kì í dìde, kò kì í ràn lọ́wọ́, kò kì í gbé kọ́ òun, ó dédé ṣí ṣọ́ọ̀bù 50 million fún òun, ó ṣe kinní kan fún òun lóríṣiríṣi àwọn ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ máa lọ sórí rédíò, wọ́n á máa jẹ́rìí irọ́ ohun tí Ọlọ́run ò rán wọn, ohun tí Ọlọ́run ò ṣe lọ́wọ́ wọn. Ó wá di ọjọ́ kan, mo wá pè wọ́n, mo ní tí iṣẹ́ ìránṣẹ́ yín bá dá yín lójú, ẹ jájọ pàdé lórí ṣèjì. Tó bá jẹ́ ní tòótọ́ wòlíì nìyí, ẹ kúrò ní ṣọ́ọ̀ṣì, ẹ já lọ lórí ṣèjì, ká jọ lọ fi ẹ̀mí dẹ́ẹ̀mí wò, ká wá wo eléyìí tó ń ṣe òdodo nínú ẹ̀. Ó ní káwọn security ẹ̀ lé mi jáde ni, wọ́n lé mi jáde lọ́jọ́ yẹn.
Sam Ojo, ṣó máa arábìnrin lóòótọ́?
Bàbá Olúalọ́ tẹ́ sọ̀rọ̀ yìí, bàbá mi, ọmọ Èdò ni, ọmọ sáàjì ọ̀dọ̀ mi ni.
Oyè oyè.
Ọmọ Èdò. Ìyàwó ẹ̀ tẹ́ sọ̀rọ̀, ọmọ Ìfàkì.
Comrade Olúbùnmi.
Ìyàwó yẹn mo mọ̀ dáadáa, Yétúndé Ìyàbọ̀.
Níjọ́ kìíní àná tí ọ̀rọ̀ Tọ́pẹ́ ò ṣe Tọ́pẹ́ ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ọ̀pọ̀ nù yín sọ wípé Mr. Rotimi, ẹ̀yin lẹ ṣe mistake, ẹ bá tiẹ̀ ti ní sùúrù kẹ́ mọ̀rú àwọn tí ẹ máa rán lọ. Now, tẹ́ ẹ bá fẹ́ wádìí òótọ́, tírú voice note yìí bá jáde sí yín, ẹ sọ fún mi wípé ẹ̀yin náà ò ní rò wípé ẹni tẹ́ ẹ lè ránṣẹ́ ni lórí wípé mo fẹ́ òótọ́. Tó bá jẹ́ wípé ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ òótọ́ ni wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé kì í ṣe Olúalọ́ gan ló jẹ̀bi, ó ṣeé ṣe pé bóyá nǹkan míì gan ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ fún yín lẹ́yọ kan. Wọ́n gbé case, arábìnrin kan gbé case wá fún mi. Arábìnrin náà wá sórí péèjì wa tó sọ wípé pásítọ̀ ló ràn lọ sí ilẹ̀ Àràbù. Ṣe rántí? A ti wà lẹ́nu iṣẹ́ yìí ó ṣe díẹ̀ débi wípé a mọ̀ pé obìnrin míì ó mọ̀ kí ẹ pé bóyá pásítọ̀ lò ó, wọ́n jọ gbádùn dídora wọn ni. Ẹ̀yin mélòó lẹ rántí tó jẹ́ wípé lady yẹn sọ wípé opó lòun, pé pásítọ̀ wá fọwọ́ ra lára òun, ò understand mọ́, àtìgbà yẹn ló ti ń bá òun sùn, ó dẹ̀ promise òun lówó? Mo wá ti àwọn méjèèjì, mo ṣe débi wípé Pásítọ̀ Elijah Abiodun tó máa ń òun náà máa ń kó àwọn èèyàn lọ sí Jerusalem bíi AK-47, tẹ́ ẹ bá rántí, ni mo wá find out wípé the lady just wanted to use my platform láti fi gbowó ńlá lọ́wọ́ Elijah Abiodun, nígbà tó yẹ pé nǹkan tóun náà dẹ̀ jẹ́ n tó jẹ ni kí ẹgbẹ́ bóyá young kìnìlẹ̀ méjèèjì, ẹjọ́ dàgbà ni, ẹjọ́ dóra yín ni, ẹ̀dẹ̀jọ́ gbádùn ẹ̀ ni bọ̀ pé wọ́n fẹ́ gba owó, ó wá wá sórí platform because o mọ̀ pé mi kì í fẹ́ gbọ̀n kankan nípa atrocities àwọn pastors yìí, àwọn kàńdá tó pọ̀ nínú ìrẹsì tí wọn ò jẹ́ kíṣẹ́ ṣeé ṣe fáwọn tó fi òótọ́. Mo máa ń fàyè yẹn lẹ̀ because gbogbo akọ́lá máa wà liberated lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn pastors kọ̀ọ̀kan ṣe bóyá bíi 1 to 1.5, wọn pé 2%, tó jẹ́ wípé torí wípé story tí wọ́n mọ̀ nípa Jésù ni wọ́n ṣe ń ṣe ní tí wọ́n ń ṣe. Orí péjì wa láti sọ̀rọ̀ Pastor Redeem Tá a send owó sí wípé a gbọ́ pé ó ń ṣiṣẹ́ oko, ó dẹ̀ ń fún àwọn church members ní nǹkan oko. That is even enough to tell anybody that I am not against anybody. I just want all of us to be alright. Lẹ́yìn ìgbà tẹ́ni yẹn bá mi send owó sí pásítọ̀ yẹn, èmi fúnra mi tún gbé ìgbésẹ̀. So if she said something like this, pé òun mọ Yétúndé Ìyábọ̀ Òbé dáadáa, òun mọ family wọn dáadáa, wrong me. Look into my face and tell me pé bí mo ṣe rán ọ lọ pẹ̀lú Tọ́pẹ́ tí mo rò pé mo trust, because títí Tọ́pẹ́ ni wípé ìjọ tó kọ́kọ́ máa bá mi sọ̀rọ̀, it takes somebody tí mo rò pé ok, o realize tó ti ṣe sẹ́yìn kó tó sọ wípé àti kékeré tí ẹ mọ̀ pé ẹlòmíì lè fi side yẹn pamọ́, kò sẹ́ni tó máa mọ̀. But for Tọ́pẹ́ to have opened his mouth to tell me pé bàbá òun ló kọ́kọ́ rán lọ sí ẹ̀wọ̀n nígbà tó ń jalè, Tọ́pẹ́ told me that, so I felt convinced pé, ah, ok, nígbà tí ọ̀rọ̀ pé ẹ jẹ́ wádìí òótọ́ síwájú sí i, kí ni tó ń ṣẹlẹ̀ ní family Yẹ́misí gan as against ọ̀rọ̀ pé wọn ò mọbi tí Ìyábọ̀ fúnra ẹ̀ wà. Mi jáyọ pa mi ì mọ̀ pé olórí burúkú ayé ọ̀hún ọ̀run méjì gédégbé ni mo gbé dìde. Mi ì mọ̀, but torí bí ọ̀rọ̀ báwo ló dídí ọmọ ṣe. Then don't forget that I said I was at work njọ́ kan, mo wá rí message coursemate mi kan nígbà tá a wà ní UI. Immediately tí mo jáde tí mo rí message ẹni, mo pè lórí fídíò directly ni ló gbé. Ó ní níbi báyìí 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 ní my two money. Mo mọ àwọn tó ń sọ yìí, so kí ara tèmi gan ni só ti ń rùn. Oh yes, ara tèmi gan ni só ti ń rùn. So for some of you that think that maybe Rotimi has personal kini o, kini kan kini kan, ẹ ti ṣí. Let's assume that mi tiẹ̀ wá mọ Ìyábọ̀ rí ní Mile 2 tèmi ti máa ń lọ ṣeré ń gbà yẹn, because àdúgbò wa ń gbà yẹn níbi tí a kọ́lé sí, àdúgbò wa dry tó pé ńgbà míì gan wà tó pé a kì í dáná oúnjẹ tá a bá sè lé òtí ẹ̀ kì í wù mí jẹ. Ṣe ni cousin mi máa ní pé tí n bá ti fẹ́ lọ jẹun o, kí n yá gbé bowl dání o, goat meat nìkan lòun máa ń fẹ́ ń gbà yẹn. Ó lè ràmàlà kékeré, goat meat máa pọ̀. Iwájú Taisho láàrin ní estate yẹn wà directly. Ẹni tó bá mọ Taisho láàrin school ní after Apple Junction bẹ́ẹ̀ yẹn, ká tó dé Festac Bridge, àwa la kọ́kọ́ kọ́lé síbẹ̀ yẹn. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹnìkan kan kú Sam's Ice Cream. So mo mọ̀ Ìyábọ̀ dáadáa. So ẹ gbàgbé pé bóyá anything, even if I didn't know her, if she were to be unknown to me, n tí mò ń ṣe ni máa ṣe now, n tí mò ń ṣe ni máa ṣe, because èèyàn ní gbogbo wa náà. Ẹja mọ̀ gbọ́ lọ.
Àbọ̀ mo mọ̀ dáadáa.
Ẹ jẹ́ mọ́ bá wa ṣẹ́ ètò torí yóò lẹ́tìkẹ́ lálẹ́.
Fún Èkìtì. Ṣe rí ìgbà tán ṣe òkú bàbá ẹ̀, tí bàbá ẹ̀ kú, ìyàwó yẹn, àwọn èèyàn sọ̀rọ̀ kó yẹ kó wà bẹ́ẹ̀. That time yẹn mo wà ní Ìdògbà yẹn tán gbé òkú bàbá ẹ̀ wá sí ọ̀gbẹ̀ àbí Ùgbẹ̀ àbí ọ̀gbẹ̀ náà sí bàbá ẹ̀ sí. Wọ́n gbókùú ẹ̀ bàbá ẹ̀ wà báyìí. Àwọn èèyàn ní ó yẹ kí ìyàwó ẹ̀ wà bí òkú yẹn. Kí ló dé tí ò mú ìyàwó ẹ̀ wá? Ṣé ó ti lo ìyàwó ẹ̀ ni? Ṣé ó ti ṣe kinní kan ni? Gbogbo nǹkan tá gbogbo èdè ń sọ nìyẹn o. Pé à kò sí ìyàwó ẹ̀, kò sáwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn ṣá wá láti US, wọ́n wá láti Canada, táwọn èèyàn wá síbi ìnáwó yẹn. Kí ló wá dé tí ó lè gbé ìyàwó ẹ̀ wá? Ṣé torí ṣé èlò ló fẹ́ ná fún kinní? Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan táwọn èèyàn sọ ń gbà yẹn tó kálukú sọ nídòó nìyẹn. Ó yẹ kó lè gbé ìyàwó ẹ̀ wá, ó yẹ kó lè ṣe kinní kan pé à àwọn family ọkọ ìyàwó jáde, àwọn family ìyàwó wọ́n máa ti fabẹ́ wọn jóná, wọ́n máa ti fi kinní kan jóná, wọ́n máa ti ṣe kinní, wọ́n máa ti sọ ọmọ wọn nù, wọ́n máa ti tọmọ wọn lọ́pọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ ilé ò mà kì í ṣe kinní. Bàbá mi, ó kálukú wá sọ tiẹ̀ pé iṣẹ́ ìránṣẹ́ ilé ò ṣe iṣẹ́ gidi, kì í ṣe kinní kan, kì í ṣe Ọlọ́run ló pè é.
Kì í ṣe kíní bẹ́ẹ̀ dẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn wòlíì yẹn tó jẹ́ àwọn àgbà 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 tó jẹ́ àwọn aláṣẹ wòlíì yẹn. Mo dẹ̀ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítòótọ́ ẹ lè lọ bẹ̀, àwọn èèyàn lè lọ bẹ̀ dádì, kí Ọlọ́run ó ṣe kí ni, kí Ọlọ́run tiwọn tí ó kì í ṣe Ọlọ́run táwa ń sìn ọ́, torí Ọlọ́run mẹ́ta ló wà. Yes, Jésù mẹ́ta ló dẹ̀ wà. Kí Ọlọ́run tiwọn kó ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn, bàbá mi, tí Ọlọ́run tiwọn bá ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn, láàrin oṣù 6, ogun 10 náà máa gbé kúrò mẹ́. Tó máa tún wá rí ìyanu ojú ẹ lọ́jọ́ kan, ìyanu kan, tí ìyanu kan bá tún ṣẹlẹ̀, bàbá mi, ogun 20 àtúnkún ogun yẹn nínú ṣọ́ọ̀ṣì yẹn, nítorí pé kí ni wọ́n fi ògo wọn dájọ́ ń bẹ̀. I'm commissioner of police wife, but ọkọ mi ti late. Mi ì like nǹkan tó bá ti jọ mọ́ ṣítì. Mo dẹ̀ tún wà nínú woman right, bàbá mi. Mi ì like nǹkan tó bá jọ mọ́ ṣítì. Àwọn tó ń bá tèèyàn jẹ́ nìbàdàn ó ti pọ̀ jù. Kì í ṣe Ìbàdàn nìkan o, Ìbàdàn nìkan kọ́ o, bàbá mi, mélòó la fẹ́ kà? Wọ́n ti pọ̀ jù. Ẹ wo bàbá Ọwá, bí bàbá yẹn ṣe lókìkí tó, ọ̀rẹ́ mi kan ló lù.
Allegedly.
Àbálẹ̀ ló lù, àbálẹ̀ ọ̀rẹ́ mi yẹn ló lù.
Allegedly.
This fàájì ń gbà yẹn.
Mi ìmẹ́ni tó ń jẹ́ bàbá wádìí nílé ni mi ì sọ nǹkan kan pa ẹ̀.
Ó fi áńkí white òfin lójú ọ̀rẹ́. Ìgbà tọ́rẹ́ mi yẹn ti wá gbọ́n tó ti wọlé ọkọ ló ṣe sọ sórí yẹn fún mi. Ó wá ní ká jọ lọ bí àwa jọ lọ. Ó ní ká bá jọ wọlé, ó ní bàbá yìí ò ní fẹ́ kí òun sọ ọ̀rọ̀ yẹn lójú anybody o. Ó ní kí dósítà máa record ẹ̀. Ó dẹ̀ record ẹ̀ pé à gbogbo nǹkan tẹ́ kó jọ lénìí ṣèbí kíní.
Ibi tí mo ti béèrè wípé ṣé evidence kìíní yẹn wà nílé ẹni bàbá wa ò ṣọwọ́, èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Di bí mo ṣe ń sọ̀rọ̀, èmi mẹ́ni tó ń jẹ́ bàbá wa, mi ì tọpinpin ẹ̀ rárá, mi ì mọ̀. Ṣé èyí tí mo tún gbọ́ láàárọ̀ ilẹ̀ tó fẹ́ mọ̀ ni? Èmi àti Mo Samuel ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ni yẹn pè mí. Well known pastor tọmọ ẹ̀ lógo gidi, mi ní tí ìbẹ̀ speaker. Ẹ̀yin olòṣì olórí burúkú gbé orúkọ Jésù síwájú, ẹ̀ ń lo ayádasasẹ́, ẹ̀ ń lo ayákìlà fúnra yín lẹ́yìn tẹ́ ẹ pera yín pásítọ̀. Kò ní dá fún yín, kò ní dá fáwọn tó tòròró títí yín lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ba orúkọ Olúwa jẹ́, kò ní yẹ yín. Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ dóyàwó ń yàwó, ẹ tún rán agbénipa, ẹ tún rán sí i. Gbogbo ẹ̀ lá máa tú síta. Mo ti gbé ẹni yẹn wá, mo ti gbé ẹni yẹn wá sórí ètò rí, mo ti gbọ́rọ̀ ẹ̀ wá sórí ètò rí. Ọ̀tẹ̀ yìí la máa wá fàjà, torí mo sọ fún ọ pé tí anything bá tún jáde lórí ọ̀rọ̀ orúkọ yín, àwọn nǹkan màmí tún máa gbé síta ni. Mo ti ṣèlérí yẹn. Eléyìí tí mo wá bá yín tẹ̀dẹ̀ sẹ́tù ẹni yẹn àti ṣe bọ̀. Lẹ́yìn eléyìí, there is no benefit, kò sí pé kí ni máa jù síta káwọn èèyàn lè mọ ọ̀rọ̀ èèyàn tẹ̀ jẹ́, torí wọ́n sọ pé wọ́n pa náà, wọ́n má wọn agbénipa yẹn ń gbà yẹn, wọ́n mú wọn, wọ́n wá fọwọ́ bo iṣẹ́, wọ́n fọwọ́ bo kinní yẹn mọ́lẹ̀. Kì í ṣe torí máa yẹn nìkan, bí kò ṣe pé torí ọmọ ẹ̀ náà. Ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa ni, ẹ lọ gbàgbé. Pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Instagram ẹ share ẹ, Facebook ẹ mọ̀ share rẹ̀, YouTube ẹ mọ̀ share rẹ̀, TikTok ẹ jẹ́ ó yapa. Ìdí ẹ̀ tẹ́ ṣe gbúdọ̀ lọ unfollow olórí burúkú tó dẹnu lẹ̀ bí ẹsẹ̀ wèrè, ó lanú lẹ̀ bí ẹsẹ̀ ẹran yìí. Ìwọ ń sọ fẹ́mi nínú inbox tèmi pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe, ìwọ òkè à nǹkan kan. Àdàbà TV, ibi tó bá wà, ilẹ̀ ibi ni ò ní ṣoríire.
Ìwọ ló jẹ́ kí n gbé arábìnrin síta níbi tẹ́ ẹ ti ń ṣòṣì bí ẹran ṣe. How can I be here sweating and fighting pé kí àwọn èèyàn bọ́ nínú ìgbèkùn lórí burúkú ní owó nìkan lẹ́lẹ́mọ̀? Rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Ẹ̀ẹ́dọ̀ mọ̀ ṣòṣì bí ẹran aṣẹ́wó ni ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ yìí. Ẹ̀yin rò pé ẹni tó bá gbé òótọ́ dání a máa láyà bíi kìnìún ni. Mo dẹ̀ sọ́njọ́ náà lọ́ọ̀ bí erébèrè pé ká ní wípé gbà tí mo wà ní UI ni pé mo join ní ẹgbẹ́ òkùnkùn, mo tún wá join ẹgbẹ́ òkùnkùn yẹn tán, bóyá wá lọ ṣe nǹkan kan apààyàn, àwọn olórí burúkú àgbéjáde sọ wá ní pé kí n panudé, pé if not àwọn máa lọ sọ fọlọ́pàá páwọn lẹ́fídẹ́ǹsì lọ́wọ́. Ẹ lọ, ẹ gbé orúkọ mi káàkiri, even gan lọ síbi àwọn aláwo yẹn, gbé lọ síbẹ̀ kí wọ́n dẹ̀ mọ sòtọ́rọ̀ fún yín. Ẹ dúró, kí larákùnrin ń jà fún ganan? Wọ́n mọ sòtọ́rọ̀ fún yín tó bá yẹ pé fagidi náà gbé dání tí ì ṣe ké. We don reach 35K. Ó yẹ jẹ́ àmọ́ gbọ́ lọ tó dẹ́ láìkí àpòròkó gan ẹ̀rẹ́ ti sáré power tap wọ 35.
Lẹ́nu pé kí ló wá dé tẹ́lẹ̀ ṣe nǹkan kan ní àbálẹ́ tẹ jẹ́ fún tẹ báwọn tẹ já nígbà tó wà kékeré?
Allegedly.
Kí ló dé tẹ́lẹ̀ ṣe nǹkan gidi fún un? Kí ló dé tẹ́lẹ̀ ṣe nǹkan gidi fún un? Bàbá yẹn pa lẹ́nu mọ́ ni o. Ìgbà tó bí yẹn máa bọ́ ta báyìí, ó record gbogbo everything fún mi, tó play ẹ̀ fún mi jàre. Daddy, ẹ̀jọ̀, ṣé bọ́lá ṣe gbélé wa lọ́wọ́ nìyẹn? Ayọ̀ Babalọ́lá, Babalọ́lá tán pariwo lẹ́nu, ṣé bí Ayọ̀ Babalọ́lá ṣe gbà náà ṣe ń tẹ̀lé náà ṣe ṣe ni? Ẹ lọ ka nǹkan tí Jeremiah 15 sọ ni, Jeremiah 5 jàre, Jeremiah 5 verse 25, kẹ́ka dé sálẹ̀. Ó ní wọ́n kó ọrọ̀ jọ, wọ́n sanra, ó nítorí náà ni wọ́n ṣe ń dín ńlá. Ó ní wọ́n ṣe ìdájọ́ àwọn tálákà. Daddy, níbo la bá ṣẹ̀ránṣẹ́ ìlọ? Ṣó dìgbà tán bá lo ẹ̀jẹ̀ ènìyàn ó tó di pé iṣẹ́ ìránṣẹ́ wọn di ṣe ni? Mo lọ ṣọ́ọ̀ṣì kan ní side Ẹgbẹ́dá yìí, ní side ìyànà Àgbàlátùrà, kò dé Àgbàlátùrà rárá. Lọ bá pásítọ̀ kan. Gbogbo ìgbà yẹn, ẹnìkan ló bà ṣọ́ọ̀ṣì mi gbà yẹn, lówó ṣọ́ọ̀ṣì mi lulẹ̀. Wọ́n á lọ bẹ́ẹ̀ ni ẹ pé kí n bá kí ṣe ká kó fún mi, kó kọ́ kó ṣe counseling fún mi. Ó jọjọ́ Tuesday, bàbá mi, gbogbo pillar ṣọ́ọ̀ṣì yẹn, pillar kan tí mo dìbò bẹ́ẹ̀ báyìí, mo fi ọba dániwáyé o tí màá jẹ́ láyàtọ̀ búra, ibi ọmọ tuntun ni mo ń bọ́ bẹ́ẹ̀.
Ẹ bàbá.
Mo tún sá kúrò bẹ́ẹ̀, mo tún di pillar kejì mú. Ibi ọmọ tuntun mo ń bọ́ bẹ́ẹ̀. Pillar bíi mẹ́fà sí mẹ́jọ tí mo dì mú, tí mo sá bọ́ síbẹ̀ kí n dì mú kí dúró, ibi ọmọ tuntun mo ń bá bẹ̀, because mi ì lè dúró dáadáa, mo ti weak, torí mo ti sun ẹkún sun ẹkún gbà yẹn pé kí tiẹ̀ lè kí ẹni yóò counsel mi.
Mo Samuel, torí bẹ́ẹ̀ ṣe ń busy, kì í ṣe gbogbo ẹ̀. Àwọn tí n bá rántí send ni mo máa ń send. Bẹ́ẹ̀ ni, allegedly.
Because during the time yẹn, mi lè counsel ara mi. Ibi ọmọ tuntun mo bá ṣọ́ọ̀ṣì yẹn o. Tẹ́ bá dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ èrò ń bẹ̀. Láti ọjọ́ yẹn, mi tẹ́ bí mo ṣe sá kúrò ń bẹ̀ nìyẹn tí mo sun ẹkún jáde. Àwọn èèyàn ní, "Mummy, ẹ pẹ̀lẹ́, ṣé wọ́n pè yín ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé èèyàn kú fún yín ni?" Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi sun ẹkún kúrò ń bẹ̀ ju nǹkan tí mo rí inú ṣọ́ọ̀ṣì yẹn lọ.
Ẹ jẹ́ máa bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Because Olúwa náà ti sọ, ó ní mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Ẹ jẹ́ kó kálukú máa ṣe lọ, ṣùgbọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe ń tú àṣírí wọn yìí, bàbá mi, inú mi dùn gan, inú mi dùn gan. Ó sì pọ̀ má dán o, tẹ́ sì máa tú o, ó sì pọ̀, ṣùgbọ́n ẹja kọ́kọ́ yanjú ti Olúwa lọ́yẹ̀ náà. Orókè kan wà lọ́nà ọjọ́ yẹn sí ìsìn. Pásítọ̀ yẹn, ìyàwó mẹ́rin ló ní.
Lọ́nà John wá CAC, ìyàwó mẹ́rin ló ní. Ìyàwó mẹ́rin ni bàbá yẹn ní. Mẹ́rin ló ní nínú CAC, pásítọ̀ CAC ni o.
Allegedly.
Ìkan ní mẹ́ta nu wọn tó bá ó ga, ìkan ní mẹ́ta nu wọn, àánú wọn bá yẹn ṣe mí gan bàbá mi. Tó bá dọjọ́ program báyìí, bóyá wọ́n ṣe mercy once again, àánú lẹ́ẹ̀kan sí, ẹ wò ó, ó máa máa ṣe kátàkátà kiri orí òkè ní tá máa sọ̀rọ̀ sí ọmọ bàbá yẹn tó jẹ́ ọmọ wòlíì. Ẹ wò ó, yánmọ̀yánmọ̀ tí ẹ pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó tiẹ̀ jẹ́ kí ó jẹ́ kó sú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dúró. Ìránṣẹ́ Ọlọ́run tó bá dẹ̀ dúró, ẹ yẹ kí n parọ́ kan fún yín, ẹ lè rí ṣọ́ọ̀ṣì ẹ̀ kò dìde dáadáa, ẹ lè rí ṣọ́ọ̀ṣì ẹ̀ kò develop dáadáa, ẹ lè rí inú ayé ẹ̀gán pé ìránṣẹ́ Ọlọ́run.
Àlùbáríkà bàbá.
Yes, ó mú mi rántí sórí kan, ọlọ́pàá lẹ́yìn tí mo sọ yìí, spinal cord kan kíndìnrín bàjẹ́. Professor Babatunde Lawal Salako, òun ni consultant ẹ̀ lọ́dún tí mo sọ yìí. Ó ti weak, ó ti wà kó má kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ní dókítà yẹn ní ká máa fún lóúnjẹ tí tó máa fi páàkì ni, pé kò sí solution kan tán lè ṣe lórí ẹ̀. Báwo ló dẹ̀ ṣe ń jẹun? Wọ́n máa fi, tó bá yẹ pé mẹ́mẹ́ ló fẹ́ jẹ, wọ́n máa fi blender, wọ́n á fi blend ẹ̀ tó bá fẹ́lẹ́, wọ́n wá kíkẹ́ ẹ̀ kíní ìsìndá. Bí matron kan ṣe sọ fún nìyẹn. Ó ní olóòdẹ ní wòlíì kan, ó lọ́nà dẹ́ máa ń lò gan o. Ó ní ṣé kó fún wọn nọ́mbà? Wọn ní kó fún wọn. Wọ́n ṣe pè mí lọ́bẹ̀ nìyẹn. Bàbá mi, mo dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ wájú Olúwa lọ́rùn àlàyé. Ṣé lè bìlú pé Olúwa ní kò ní kú, pé kán discharge? Wọ́n discharge ẹ̀ lọ́lé o. Mo ń bọ̀, mo ń ṣọ́ọ̀tì ẹ̀ torí data ẹ̀, torí kíní yẹn mi fẹ́ kó má gùn jù náà.
Now, gbogbo àwọn eléyìí ò kan èmi. Ẹ rí i pé mi tí máa ń sọ pé à n tó wà lọ́wọ́ mi ti ń bà ẹ̀yìn ẹ̀gbọ́n máa rò pé Rótìmí kàn ń fọ́nbù ni, Rótìmí kàn lẹ́nu ni. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Mo dẹ̀ máa ń sọ bí erébèrè pé n tí mo ti gbọ́, tí mo dẹ̀ sì tún lè jókòó báyìí mọ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín pé àlélẹ́dùmarè wà sẹ́ẹ̀, tí mo dẹ̀ tún máa ń kọ́ lórí wípé àṣìwèrè ènìyàn wípé Ọlọ́run kò sí, àṣìwèrè ènìyàn wípé Ọlọ́run kò sí, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo ródò tó ń ṣàn, mo rẹja tó ń lúwẹ̀rẹ̀, wọ́n fohùn kan kọrin wípé Ọlọ́run ń bẹ. Gbogbo ìgbà ni máa ń sọ, àwọn pásọ̀ yẹn wá kóra wọn jọ, wọ́n lọ máa sọ fáwọn èèyàn wípé Rótìmí sọ wípé kò sọ́lọ́run, ẹ mọ́ tẹ̀lé mọ́ o, Rótìmí ní kò sọ́lọ́run. Ẹni tó bá wá sórí péjì mi fún rẹ̀ máa gbọ́ bí mo ṣe ń kí Ọlọ́run. But the question is, ṣé àwọn tẹ́ ń sọ yìí, àwọn pásítọ̀ tẹ́ ń sọ yìí, ṣé wọ́n mọ Ọlọ́run òótọ́ bí? Ṣé wọ́n mọ Ọlọ́run òótọ́? Ṣé wọ́n mọ Ọlọ́run tó gbé òótọ́ dání? Ṣé ẹ mọ Ọlọ́run ìdájọ́? Ṣé ẹ mọ̀? Agbánilójú ojú ń ṣẹ̀jẹ̀. A béèrè simple question lọ́wọ́ Olúalọ́ jọ nítorí Ọlọ́run, wo fídíò Ìyá Ìjẹ̀ṣà tó ń sunkún. Ṣé Ìyá Ìjẹ̀ṣà ti wá dàgbà débi wípé wọn ò mọ tán ṣe mọ́ ni? Báwa ṣàánú ìyá yìí, gbogbo agbára tó bá ní tí bá wa fi wá Ìyábọ̀, kó jẹ́ kó bá ìyá sọ̀rọ̀, kó jẹ́ kí family unite now. Olórí burúkú yín tẹ́lẹ̀ ń wá Ọlọ́run òótọ́ káàkiri, Ọlọ́run ìdájọ́, ẹ sì wà ní ministry yẹn, ẹni pé ẹ ń pe Ọlọ́run. Ṣé Ọlọ́run yóò mọ̀ wípé olórí burúkú ni gbogbo yín ni? The simple question we are asking, kí lẹ̀ tí ì ṣe tán? Gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé pé kẹ́ ẹ fi pa wá lẹ́nu mọ́ nírú àwọn Àdàbà TV yìí fi jáde, irú àwọn MCY fi jáde now. MC lady yìí send fídíò MCY kan sí mi Níbi tí MCYC ti ń play fídíò bẹ́ẹ̀, gbogbo yín ẹ̀yin náà wò, ṣé bí ìyàwó Olúalọ́ tí Rotimi Daniels lòun wà lélẹ́yìí. Gbogbo tó bá jẹ́ wípé tí ẹ̀dá bá jí, kò sí bí ìfòòró ìdààmú ṣe lè pọ̀ tó, yóò ní nǹkan kan tó ń dun ẹ̀dá nú tẹ́ẹ̀dá bá rántí. Níwọ̀ MC Wise, níwọ̀ Àdàbà TV, gbogbo tó ń dùn lé ayé yín, tẹ́ ẹ bá rántí báyìí, yóò mọ̀ parẹ́ nítorí tí pẹ́pẹ́yẹ bá tẹ̀lé parẹ́ ni. Ìbànújẹ́ tí inú ìbànújẹ́ tí Ìyá Ìjẹ̀ṣà wà lẹ́ni, àwọn ìyá yóò wà nínú ìbànújẹ́ ju báyìí lọ nílọ́po ogun lórí ọ̀rọ̀ ayé yín, kì í ṣe àwọn siblings yín, lórí ẹ̀yin méjèèjì. Téèyàn bá tiẹ̀ wá bá ẹ gẹ́gẹ́ bí oníkébékébé tẹ́ máa rí tí lady yìí jẹ́, tẹ́ fi máa mọ reason tí mi ṣe bá sọ̀rọ̀ mọ́, tí mi ṣe dá mọ́ ní ìbàdànjọ́ náà lórí ọ̀rọ̀ yẹn, pé ó ṣe débi wípé mo Samuel lè wọ́n lè jẹ́ mi lẹ́rìí, ó ṣe débi wípé òun nìkan ló lè bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, ló lè bá Fúnkẹ́ Òbé sọ̀rọ̀. Ṣé kí n sọ̀tọ̀ ọ̀rọ̀ kan fún yín níwájú Ọlọ́run àtẹ̀yàn? Nígbà tí mi ìdá lady ló mọ̀, ẹ mọ̀ gbọ́ voice note, ẹ̀rọ Ọlọ́run ó bá yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lady lọ sí Ìfàkì, ó lọ sọ fún Fúnkẹ́ àti Ìyá Ìjẹ̀ṣà pé Rótìmí ti gbàbọ̀dè, ó ti gba owó lọ́wọ́ Olúalọ́, ó ti switch sọ́dọ̀ Olúalọ́? Ǹjẹ́ jẹ́ mọ̀ ṣá? Because so many of you will never understand the kind of person I am. And I am not surprised, because ibi tí wọ́n bá Nàìjíríà dé, ó ṣòro ká tó rí ènìyàn tí ó dìde fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí ì ṣe wípé bóyá ó fẹ́ gba owó, ó ní ulterior motive. It is very strange. Ó send several voice notes sí mi, mi ìdẹ̀dẹ̀ ló mọ́, torí tó bá send voice note, ọ̀rọ̀ pé bí ìgbà tó yẹ pé o fẹ́ fún rẹ mọ́ mi lọ́rùn, pé o ṣàfẹ́ bá mi ṣe owó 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 náà dẹ̀ ni. Irú àwọn MC Wise, irú àwọn Àdàbà TV ló máa fẹ́ fún ẹ lówó because wọ́n wà desperate to push out whatever is not. Ẹ jẹ́ kí n sọ date tí lady ti send gbogbo kìíní sí mi, but torí pé mi ìjẹ́sí kílà mi ò jẹ́ kí n gbé síta, but torí eléyìí tó wá ṣe yìí tó fi lè lọ sọ pé mi promise òun ní 500,000. Kí ló fẹ́ ṣe fún mi? Ṣé o fẹ́ ta òbò fún mi ni? Bó fẹ́ ta òbò fún mi gan, èlò lóbò? Ẹ̀yin obìnrin ti bòbò jẹ́ ẹ̀ tẹ́lẹ̀ ló yẹ pé a mọ wàhálà tá à ń ṣe ká tó dóbò náà. Ní ìsìn ẹ ti sọ di tọ́rọ́ kọ́bọ̀, ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa. A tó ń bọ̀ sí wípé I am using my harded money to fight for justice, to get justice for people. Elédùmarè tẹ̀ tí bá wa ṣe débi wípé tí n bá send message sí pásítọ̀ mi, immediately náà ń káwọ́ sókè pé ó mú mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, ẹ mọ́ pa mí síta. Tí n bá jẹ́ni tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n máa mú mi ṣeré ni nà ó pé owó náà ló máa jẹ. Ìkan lára àwọn pásítọ̀ tílẹ̀kùn mú lọ́wọ́ tó dẹ̀ káwọ́ sókè, ó dá ẹ settle victim yín ń tẹ́ promise ẹ̀ láti kékeré tẹ́ tí ń bá sùn nìyẹn náà èho jí o. Ẹ tún wá pè ní last year pé kó wá rí yín nígbà tó ń sunkún sí yín lọ́rùn. Ṣe lẹ tún ní wípé kígẹ̀ yìí wá fún yín ní blow job nínú ọ́fíìsì yín? Ẹ dẹ̀ ní wípé kínú mi dùn kí má máa fún yín lépè. Ẹ wá gbé bóyá 5,000 or 10,000 lé lọ́wọ́ àwọn ọmọ tí yín dẹ̀ wà l'abroad. Ẹ wá là ń bú Jésù yín. Mo mọ̀ jàre light up, torí ẹ̀ náà ni mo ṣe ní fi percentage díẹ̀ lẹ̀. How did we get here? Ó pé ọmọ yẹn sunkún sẹ́lá pé daddy, ayé òun bàjẹ́ lọ. This is the lady tó ń gbélé yín láti kékeré, tó ń bá yín tọ́jú àwọn ọmọ. Kí lẹ gbà lọ lára ẹ̀ ṣáà mọ́ ni. Ìtọ́lọ́ ń dẹ̀ fi bá yín ṣe ni wípé ẹ káwọ́ sókè, mi ì dẹ̀ gbé síta mọ́. Tó bá yẹ pé mò ń chase clout ni, pé mò ń ṣe bí àwọn olórí burúkú Àdàbà TV MC Wise yìí, irú àwọn story yẹn máa trend, torí pé mo mọ̀ pọ́n ti serve sí mi lọ. But I never mentioned it again because my word is my bond. Mi ní go outside my promise. If Faja is about anything, it's about letting people know that there is something that is far much more.
Than money, and that is conscience. Ìjọ tó o bá ti ní conscience mo kò sí iye tó o lè ní láyè, kò lè ní meaning. But when you have conscience, the little you have is okay by you. Kí ló ń ṣe wá gan-an? If I could have all these stories with me, tí mi dẹ̀ gbé síta rí, even under the pé à ń sọ alleged, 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 tí mi gbé síta, then that should be telling you something since May or bóyá May, and this is August. Mi dẹ̀ gbé síta rí until ìgbà tó tún wá go extra mile láti máa sọ wípé òun fẹ́ bà mí lórúkọ jẹ́ lórí case tó wà nílẹ̀ yìí. How did we get here? And this lady claims that òun lọ́mọ. Tó bá di ọ̀la, tó bá wà nípò Ìyá Ìjẹ̀ṣà, how would you feel? Téèyàn gbọ́ mẹ́sà lọ tó rí bá sọ̀rọ̀, how would you feel? Torí owó, ẹ máa gbọ́ later part tó send oríṣiríṣi message sí mi, oríṣiríṣi mi ìjẹ́ wàá dá ló mọ̀. Now ó ti wá send, báwo ló ṣe lè bá mi lọ sọ́dọ̀ Ìyá Ìjẹ̀ṣà since tó ló mọ̀ wọ́n? Mo wá nọ́mbà, mo send ẹ̀ sí. Ó send account details ẹ̀ sí mi. Mo dẹ̀ ní, "Okay, I have seen the account details. Please let me know how much roughly," because some of you máa ní wọ́n ní olórí burúkú àwọn pastors kọ̀ọ̀kan lọ ń lísìn wípé èmi ń sanwó pé káwọn èèyàn máa wá sọ̀rọ̀. Pásítọ̀ ńlá tó ṣe bá mi sọ̀rọ̀ tán gbà tẹ́mi àti Mo Samuel ń sọ̀rọ̀ lọ́wọ́, ṣé mi náà ni mo fẹ́ níyẹn lówó pé ká wá sọ̀rọ̀? Kò ní nǹkan tán rí lórí péjì mi kan tó wá sọ̀rọ̀. Ẹni tó popular dáadáa, ẹni tó mọ ẹ̀ popular mi ní tí ì sọ nǹkan kan sìn. Kí náà ṣe fárákùnrin yìí? Kí ni wọ́n ṣe fún un lórí pé wọ́n ní pé kó wá wọ ẹgbẹ́ àwo, lóhun ò wọ ẹgbẹ́ àwo, ṣe òun fẹ́ dúró ti Jésù níṣẹ́? You don't want to know what they did to this man. Màá wá wà níbí báyìí, màá máa lo precious time mi for people to be informed, because it is from information you know that you be able to process your life, your next step in life. Now, kí ló ṣẹlẹ̀? Please let me know. Mo á ní, let me know how much. Lady ló mú àbá wá wípé, Mr. Rotimi, owó mọ́tò àlọ àtàbọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n kò possible ká lọ bárù Ìyá Ìjẹ̀ṣà yẹn, bó tiẹ̀ ṣe búrẹ́dì, bó ṣe sọ́njọ́ yẹn nìyẹn, ìbàjẹ́ búrẹ́dì, ìbàjẹ́ kókóró, ìbàjẹ́ fruit káràdà ni. Mo ní sì sọ pé Ìyá Ìjẹ̀ṣà nìkan kọ́ lẹ fẹ́ lọ rí, ẹ máa lọ rí Major Òbé náà. Àwa jọ pa àjọ kún, torí a kì í pé gàn, a máa ń pé gbọ́n ni. Roughly èló la lè fún wọn, torí owó pọ̀ lọ́wọ́ mi? Ó dẹ̀ sọ, mo ní fífẹ́, let me know how much roughly. Àwa decide pé a máa fún Ìyá Ìjẹ̀ṣà ní 30,000, a máa fún Major Òbé bàbá 20K for bàbá. Tó bá jẹ́ pé owó pé kí wọ́n wá san tí ò ṣẹlẹ̀, ṣerú owó rádaràda yẹn la máa fún wọn? Ìtorí ẹ̀ ní live video ní ìṣe wà fundamental. You will know the kind of persons tí MC Wise tí wọ́n ń lò láti fi da ojú ẹjọ́ ìrú tí ó dẹ̀ lè possible, because it is a fight to finish. Tẹ́ fi máa lọ unfollow, block olórí burúkú aṣèrè tẹ́ ń wò lẹ́yìn mi tó ń já Dàbà TV, tẹ́ mọ́ block ẹ̀ dànù tí ó filẹ̀ lára kó lọ wáṣẹ́ ṣe. Mò ń bẹ̀ yín ni, mò ń rọ̀ yín ni. Ara àwọn kàńdá society nìyẹn pé anything goes as long as wọ́n bá máa rówó lórí ẹ̀. He told me himself, mo kà fún wa ní lórí one of the life, pé òun ọ̀ràn yàn kankan o, as long as tóun bá ti rí nǹkan post òun, owó lòun bá di iṣẹ́ òun lòun ń ṣe. What work are you doing? He told me himself. Ní kíní olórí burúkú tí yẹ ẹ máa pa sàn yìí. Adẹjọ́ agree. Now let me mo ní pé transportation Ìbàdàn to Èkìtì, going and coming, feeding for 2 days, because ó sọ pé àwọn ò lè lọ lẹ́ni o, káwọn dé lọ́la o, kìnìkan kìnìkan. Ṣé mo béèrè owó lọ́wọ́ anybody why these things were going on? Ẹ wá béèrè lọ́wọ́ mi, tí n bá júrú information síta pé ẹjọ́ mo nídìí owó láti rányàn lọ síbì kan, ẹ̀yin èèyàn máa fún mi lówó náà, but I didn't.
Now, kí ló sọ?
Wọ́n lè ṣàjèdélé. Ìgbà tí màá lọ síbẹ̀ báyìí, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi, mo tiẹ̀ rí, mo ní ẹgbẹ́ tó gbogbo ẹsẹ̀ pátá wọn ti sín gbẹ́rẹ́ sí, ó yẹ tú kínní wọ́n tú. Àánú ẹ̀ ṣe mí. Ah, everyday so máa dìde. Bàbá mi, ó ti ná more than 30 million sí usage.
30 million.
Táyé ò dẹ̀ ní. Bàbá mi, ó dìde o láàárín ọjọ́ kejì o, ó ọmọ aṣọ wa o. Ẹ̀jẹ̀ 200,000 tó jẹ́ ńgbà yẹn, nígbà tó dìde kò sán o. Èmi ò fi yẹ ṣe bínú o. Ìgbà tó dìde, tó dáná, tó pérò, tó ṣe gbogbo ẹ̀wà, ó porí Yomi Hamzat. Ohun tí mo rí ni pé ₦150,000 lórí tí Yomi Hamzat fún mi ló send sínú àkáǹtì mi pé ò tí ì rírú eléyìí. Ẹ jọ̀ọ́, kí ló dé? Olúwa lòun ò torí àwọn tó ti pé wá sínú ayé. Ó lóun ò torí àwọn tó pé wá sínú ayé, bàbá mi, bí kò ṣe torí àwọn tó kù díẹ̀ káàtó.
Ẹ ṣé, bàbá mi Ṣẹ́gun Gíwá.
Àwọn tó kù díẹ̀ káàtó pọ̀ lójú ṣèjì, wọ́n pọ̀ káàkiri hospital. Kí ló dé tá lè máa lọ síbẹ̀? Tá a bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run gidi ni wá, ìránṣẹ́ Ọlọ́run tó dá wa lójú ni wá, ẹ jọ̀ọ́, kí ló dé tá lè máa wọnú bẹ̀yẹn láti lọ máa tú wọn sílẹ̀? I don't have recording because fóònù tí mo ń lò báyìí, mo ti change ẹ̀. Mo ti change phone bí three times now. Mi ní recording yẹn.
Ìyẹn possible Pé kó ní rí kó má rí record because èmi ò ní tó o bá ti fún mi evidence tó dẹ̀ ready láti dúró tì kò sẹ́jọ́.
Ọ̀rẹ́ mi yẹn ṣì wà bàdàn tí bá sọ̀rọ̀ yìí. Tí bá ní mo pè é, ó send kinní ẹ̀ sí mi, ó máa fẹ́ máa think somehow. Ní PFM, mo ní ká jọ ká bá wọn bẹ pásítọ̀ wọn pé ó ti fún wọn ní suspension. Then sọ mo lọ sínú PFM lọ́jọ́ kan.
PFA.
Àwọn ọ̀dọ́kùnrin kan àtobìnrin wọ́n sá wá sí PFM. Mo ní ká jọ ká bá wọn bẹ pásítọ̀ wọn pé ó ti fún wọn ní suspension. Then ó nà wọ́n, ó nà àwọn méjèèjì. Kí lè ṣe? Wọ́n náà fúnra wọn lóyún. Ok, tẹ́ bá fúnra yín lóyún, suspension náà máa fún yín bọ̀. Kò tọ́ sí wòlíì àbí pásítọ̀ nínú ṣọ́ọ̀ṣì kó máa mú ọmọ ìjọ àtọkùnrin àtobìnrin kó máa nà wọ́n. Ó dà, a bá pè wọ́n, a bá pe pásítọ̀ wọn, ó lóun travel, ó lóun sì má dọ̀ dà, ó lóun ṣe ń bọ̀ Ìbàdàn ni. Tẹ́ bá ti ń bọ̀ Ìbàdàn, ẹ̀yà sínú meeting, torí inú meeting PFM yẹn náà ló lọ. Ìgbà tó dẹ́ẹ̀dẹ́, ó dẹ̀yà, a dẹ̀ pé jókòó, a bá sọ̀rọ̀ pé kí ọmọ ìjọ àti ọmọ ìjọ nínú ṣọ́ọ̀ṣì kankan fẹ́ra wọn, oríire ni, oríire ẹ̀ ní tó bá yẹ pé ní tòótọ́ lolúwa fìdí ṣọ́ọ̀ṣì.
Ẹ mọ́ gbàgbé pé ọ̀rọ̀ Olúwaná gangan ló dá wà pọ̀.
Tí ó kì í ṣe pé
Gbogbo eléyìí tó ń sọ yìí kò kàn mí o. As a matter of fact,
Ó make sense.
tí n bá parọ́, k'Ẹlẹ́dùmarè fìyà jẹ mí. Gbogbo ohun tí n bá ń wá láyè kí n mọ̀ rí. Àná yìí láti jẹ tata èèyàn ti ń sẹ́dẹ̀ àbí láti jẹ ni pé òun àti Àdàbà TV ṣe fídíò wọn interview ọ ní pé mi fẹ́ fún òun ní 500,000, pé 100 lèmi san bẹ́ẹ̀ or whatever story ni mo ṣẹ̀ wá lọ wo àwọn chat wa. Ǹjẹ́ ìbílẹ̀ ìpá náà ni mo ṣẹ̀ gbọ́ àwọn voice note mi, torí tó bá ti jẹ́ ẹjọ́ tí ó kàn mí, mo busy ju gbogbo ẹ̀yin tẹ́ bá ti bá mi sọ̀rọ̀ rí, ẹjọ́ ẹja mi tí n bá parọ́, tí mi bá lóun fẹ́ sọ nǹkan kan fún mi, wọ́n wá send the voice note almost one hour sí mi. Ẹ máa wá send, kí ni mo máa sọ fún mi? Kí ni mo fẹ́ fi one hour voice note nígbà tí èpè mi ní life tí mò ń live? Ẹjọ́ ẹjẹ́ kúrú tẹ́lọ̀ mi bá máa wá summarize, àwa summarize ẹ̀ sí bóyá 15 minutes. Ní tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ẹ máa wá rojọ́ one hour, 2 hours fún mi. Irú ẹ̀ ní lady nsìn ó ní kóbókóbó èèyàn ni. Now, gbogbo tí ó kàn mí ló sì ń sọ o.
Ok, kí ni reason tẹ́ wá máa fi nà wọ́n?
Àtàwọn ìyàwó obìnrin tó wà ńbẹ̀ sílẹ̀. Mo èèyàn méjì tẹ̀lé nìyẹn, kán bọ̀ kadà tẹ̀lé. Wọ́n ṣe pè padà pé ó gbàgbé nǹkan sínú lálọ́ tó wà ní ṣọ́ọ̀ṣì. Ó lóun gbàgbé kan, alọ́gbàgbé kan, kó padà. Ó padà síbẹ̀. Bàbá mi, ṣé ẹ lè believe pé bá a ṣe dá dúró nìyẹn, bá a ṣe sọ̀kalẹ̀ ni, bá a ṣe rọ́ síbi mọ́tò ẹ̀ nìyẹn. Ìkan tí ẹ wà lábẹ́òkúta yẹn.
Ẹ wò ìyà tó ń jẹ mí lórí ọ̀rọ̀ liberation yìí.
Gbé mi wọnú yàrá kan lórí WhatsApp nínú group. Mo dẹ̀ ní láti bolo tí nọ́mbà mi. Ó lọ́mọ Èkìtì náà wọ́n pè. Mo dẹ̀ consider ẹ̀. Èmi náà sọ̀ sílé. Ó ní ká ra ID card 5,000. Ká sanwó wá, ká sanwó àwò. Adẹ̀pọ̀ mẹ́yà lé ní 70 something. Ṣùgbọ́n tó bá ti gbowó bẹ̀ jọ, ó lè orí Facebook náà wà o. Ó lè orí Facebook wà o, bàbá mi. Mi. So èmi wá sọ̀rọ̀, mo ní ẹ wá. À ń lò tẹ́lẹ̀ ń jẹ́. Ẹ bọ̀ ṣe bá àkáǹtì yóò ṣe ń jẹ. Ṣèbí orúkọ kan náà ló ṣì ń jẹ́. Nígbà tákáǹtì báǹkì yóò ti ṣéǹjì, tó yẹ pé the same orúkọ kan ló ń jẹ́, kò yẹ kí ẹ tẹ́lómi ò bá sì lo bàtẹ wọ ṣọ́ọ̀ṣì, bàbá mi, kò tí mọ̀ pé òun jọ́sìn. Tẹ́lómi ò bá sì lo àfòṣe sẹ́nu, kò tí mọ̀ pé òun jọ́sìn.
Èló ní kòkò arọmọ́lé ní gbogbo eléyìí tó ṣì ń sọ fún mi.
Wọ́n dẹ̀ jí ọmọ yẹn tì.
Kẹwòrú ìyà tí mò ń jẹ láti save information.
Pé tó bá ṣe, ó máa kú. Ìgbà tó dé, Olúwa dẹ̀ kíní yẹn dẹ̀ wá sí ìmúṣẹ. Ẹni tó gba ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ mi tó ń sọ fún Nígbà mo lọ visit ẹ̀ lọ́dún yẹn, ó jẹ́ ọdún tí mo lọ bẹ̀ last.
Ẹ wá dúró voice note. Ẹ wo nǹkan.
Ó ní bá ti ní ṣọ́ọ̀ṣì àbí tí bá ti nílẹ̀. Ó ní kí wọ́n á gba nǹkan tí màá lò, tí màá gbé sí, tí màá rí mọ́lẹ̀. Kí wọ́n á gba nǹkan tí màá rí mọ́lẹ̀. Ó láwọn èèyàn wá, mo ní mo ti gbọ́. Nígbà mo dé ilé padà, tí mo fẹ́ sùn, mo ṣe prayer, Olúwa ní ṣé mo fẹ́ ránṣẹ́ òun lọ́wọ́ ni?
Bishop Andrew.
Ṣé mo fẹ́ ránṣẹ́ òun lọ́wọ́ ni? Àtìgbà yẹn mo ti tẹ̀bẹ̀ last. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ bá ó lé 15 years bí mo ṣe bá yín sọ̀rọ̀. 15 years.
Mo ṣì ń bọ̀, mò ń fa sọ́ọ̀dẹ̀ lọ síbi tó ti Olú Alọ́ ti bẹ̀rẹ̀ ní o.
Ṣé àṣẹ mo ti wà láti ilẹ̀ 2010. Ẹ wo máa yìí Ládọjà. Bàbá yẹn wá bá mi lágbo kòrò ní 2011. Ó ní kí ó ló fún ní fóònù nọ́mbà mi ní. Ó ní kóun lè wọlé. Kí báwọn ṣe kóun wọlé.
Ṣé ẹ rí, ká ní mo gbọ́ gbogbo voice note yìí, ká ní mo gbọ́ tí mo farabalẹ̀ gbọ́, kì í ṣe ni màá ti mọ̀ pé kì í ṣe ẹni tó yẹ kí n rán lọ sí fákì. Wàláì, òun ló jẹ́ kí
Nǹkan wá mi
Ládọjà wá bà lágbo kan òru.
Olúwa náà ti sọ. Onígbà tó bá dọjọ́ kẹyìn. Ṣẹ́rí tí Ẹsikáyà yẹn kò jọ mí lójú rárá. Bàbá mi, tí Ẹsikáyà yẹn ò jọ mí lójú.
Allegedly.
Kò jọ mí lójú. Èmi gan kọjá àyè mi. Ọjọ́ tí ọdún tó ṣe eré òde mo lọ bẹ̀, kò tí ì di evangelist mọ́ ẹ̀. Kò tí ì di general evangelist, mo lọ síbẹ̀.
Allegedly.
Mo lọ síbẹ̀.
Kí ló wá rí?
Ṣé ẹ lè believe pé ó ń ṣe prayer fáwọn kan? Bó ṣe tọ́ kíní sọ́wọ́ nìyẹn. Ló bá tutọ́ sí, ló sọ̀rọ̀ sí wúyẹ́wúyẹ́wúyẹ́. Bó ṣe dà sẹ́nu ẹni yẹn kó dànù.
Ah!
Ẹ jọ, ṣé bólúwa ṣe gbélé wa lọ́wọ́ ni? Ẹni Bíbélì bo ló wà?
Ah!
Daddy mi, inú Bíbélì bo ló wà? Dáadáa ni bàbá mi, ó kálukú àkàn àkó. Bó ṣe burúkú ni ó kálukú ti Adó. Kennedy Commissioner of Police ti Adó, number one.
Dáadáa ni bàbá mi, òǹkálukú àkàn.
Ó ti ń dọ́rẹ́ bí ọ̀rọ̀ tó pa wá pọ̀.
Ó ṣe burúkú ni òǹkálukú àkàn. Ohun tí màá tiẹ̀ fẹ́ kẹ́ ṣe nìyí. Ẹja lọ rí kọmíṣánná pólísì ti Adó.
Agbétò ikú.
Kẹ́lẹ́ rí kọmíṣánná pólísì ti Adó, number one. Number two, ọba ìlú Ìdó, Ìdó Èkìtì yẹ kẹ́ lọ rí kábíyèsí yẹ. Èmi náà dẹ́ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Màá send first message kan wọlé fún yín. Mo ní wòlíì tí mo sọ yẹn, ó tún lọ́jọ́ mú mi wọnú ẹgbẹ́ ògbóni nínú yàrá, ó háìdì mi síbẹ̀. Mo ní ẹ tètè rìmúfù mi pápápá, ẹ jọ̀ọ́ ẹ rìmúfù mi pápápá. Ẹgbẹ́ ògbóni mi ìbá yín jẹ́, mi ìbá yín mu. Ibẹ̀ ni woman kẹ́dẹ́ ti travel nínú àwọn tájọ wà nínú yàrá yẹn. Òun àtọmọ ẹ̀, báwọn ọlọ́pàá ṣe dá wọn dó nìyẹn. Wọ́n ní yahoo lọmọ kan, mo ṣí fún ọmọ ní fóònù mọ́mí òun. Wọ́n ní kán ṣí fún wọ́n ní iṣẹ́ òní mọ́mí ṣe, ó ní wòlíì ni wọ́n. Nígbà tó máa ṣí fún wọn báyà nínú yàrá ògbóni, wọ́n ní àṣebẹ ní wòlíì nìyí, ara ẹ̀yìn tẹ́ ń bá ṣe Olúwa jẹ́ ni. Ṣé àwọn pé gbogbo àwọn bàbá yẹn ló wà nù kánkọ́ọ̀sì ni? Mo lọ, mo travel ní last month, aago 2 òru la dé Ìjẹ̀rò, sáago 1:30.
Ẹ wá imagine tójú mi rí.
Ẹ bá rí àwọn Pásítọ̀ wọ́n ṣe ń jáde lóru, bàbá mi. Ẹ bá rí bó ṣe ń jáde ní òru, níbo náà lọ? Mọ́tò ńlá ńlá ńlá, mọ́tò dẹ̀dẹ̀dẹ̀, gbogbo wọn ló wà nù kánkọ́ọ̀sì náà. Gbogbo wọn ló wà nù kánkọ́ọ̀sì. Níbo la lọ? Nílùú Ìbàdàn gan, wọ́n wà nù kánkọ́ọ̀sì tó pọ̀. Ẹ jẹ́ send first message kan sí yín sàn.
Bàbá mi ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àkójúmọ́ mi mẹ́pọ̀ lè gbà mí báyìí. So wọ́n kó yín wọlé. Woman yẹn ká tó ṣe náà ni tó fi l'accident tẹ́sẹ̀ fi kán tákọ̀ bí ẹ fi kú last 2 years náà ni. N tó ṣe tó fi da lẹ́nu ẹgbẹ́ náà ni. N tó ṣe ilé náà ni ó fi pa yẹnyẹn tó fi kúrò lórí ilẹ̀ alàyè. Bàbá ọtún bẹ̀ mí padà ni mo gbé wọlé sọ́dọ̀ mi. Mo wá gbé wọlé sọ́dọ̀ mi tán. Ó wá, mo wá lọ kó yín. Ó fi yín sí group. Ṣé ìwà yẹn wá da? Ìwọ náà dẹ̀ wá mọ ẹ, wá ń sọ̀rọ̀ lọ́tún àtòsí níbẹ̀ yẹn. Kò dáa o, kò dáa. Ọ̀ ń sojú awo méjì ni ẹ, kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò sí wàhálà, ibẹ̀ yẹn náà ó sàn.
Allegedly, ẹni tí woman yìí claim pé ó mú òun wọ ẹgbẹ́ òun lẹni tó ń sọ̀rọ̀ yìí, voice note tó send sí mi. Òun tún wá ń kó àwọn èèyàn bẹ́ẹ̀ wá síbòmíì. Míwàá ṣe rántí wípé Tọ́pẹ́ Ẹlẹ́wọ̀n òun sọ wípé woman yìí pé ó l'accident ọ̀ kìíní kan pẹ́sẹ̀ ń dùn nǹkan tẹ́ni reference nìyẹn. Ẹ jẹ́ ẹ tún gbọ́ again, ẹ tún gbọ́.
Bá mi ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àkójúmọ́ mi mẹ́pọ̀ lè gbà mí báyìí.
Pásítọ̀ ló sọ̀rọ̀.
So wọ́n kó yín wọlé. Woman yẹn ká tó ṣe náà ni tó fi l'accident tẹ́sẹ̀ fi kán tákọ̀ bí ẹ fi kú last 2 years náà ni.
Ṣe gbọ́?
N tó ṣe tó fi da lẹ́nu ẹgbẹ́ náà ni. N tó ṣe ilé náà ni ó fi pa yẹnyẹn tó fi
Àwọn pásítọ̀ yín nìyẹn o, tẹ́ ń wá orúkọ Jésù lábẹ́ wọn. Wọ́n kóyàn wẹgbẹ́, èèyàn kúrò, ó dalẹ̀ wọn, ó lose ọmọ, ó l'accident. Ṣáwọn tẹ́ ẹ̀ lọ pé orúkọ Jésù lábẹ́ wọn yẹn, tó bá ti bá wá ń bú Jésù wọn, olórí burúkú yóò mọ̀ sọ wípé èmi ń bú Jésù, mò ń bú jẹ ẹ̀yìn kátẹ̀wá ní gbogbo sórí Bíbélì òótọ́ ni. Ṣé Jésù eléyìí òun ni wọ́n fi ń kóyàn wọnú ẹgbẹ́ awo yìí? Mo sọ fún yín pé Awíkókó ti dé sí wọn lọ́rùn bíi egun ẹja kán mọ omi sí òràn kán jẹ̀bà sí mi ìlọ́bì kankan. Ìjọ tẹ́lẹ̀dùmarè bá ti ní kí n wá jíṣẹ́, mò ń lọ nìyẹn.
Kúrò lórí ilẹ̀ alàyè. Bàbá ọtún bẹ̀ mí padà ni mo gbé wọlé sọ́dọ̀ mi. Mo wá gbé wọlé sọ́dọ̀ mi tán. Ó wá, mo wá lọ kó yín. Ó fi yín sí group. Ṣé ìwà yẹn wá da? Ìwọ náà dẹ̀ wá mọ ẹ, wá ń sọ̀rọ̀ lọ́tún àtòsí níbẹ̀ yẹn.
Mo ní máa fàjà fún yín, ẹ̀rù pé bóyá mò ń ṣeré.
Ọ̀ ń sojú awo méjì ni ẹ̀, kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Sí wàhálà, ibẹ̀ yẹn náà ó sàn àwọ̀ tó tún máa gbẹ àwọ̀ tí àwọ̀ tó yẹ tí àwọ̀ bí yàrá náà ti fẹ́ tukọ̀ ẹ̀. Ẹni bá ti dẹgbẹ́ ẹlẹgbẹ́rú tó fẹ́ fi kírètì ògùn ẹ̀ wà látàlá ẹgbẹ́ yóò lè gbérí. Ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ tí mo ti mọ̀ sí eléyìí wà látàlá ẹ̀ máa táwọ́ sí again kékeré tó sí ní tó kọjá. Mi ò bínú o, ó ṣe, mo dúpẹ́. Mo sì pẹ̀lú mo ṣe ní ìfẹ́ rẹ tó mi wàá mọ̀ pé wọn náà tó lè máa wúrú wà bẹ́yẹ. So abájọ tí wọn náà sọ̀rọ̀ sínú group mi mọ́, kò sí wàhálà. Gbogbo tó ní kálukú sọ pátápátá, gbogbo meeting tó ní kálukú ṣe pátápátá, gbogbo ọ̀rọ̀ tó ní kálukú sọ, òun ni mo forward sí mi. Gbogbo bó ṣe ń prophesy tó ní kálukú pátápátá, òun náà forward sí mi. Mo dúpẹ́. Àwọn tí ò dalẹ̀ mi, wọ́n bá mi sọ̀rọ̀. Mo dúpẹ́.
Eléyìí ná, èmi àti CP ti sọ̀rọ̀ ní ìjẹta. Bàbá sì pè mí lórí ọ̀rọ̀ yẹn gan lánàá. Mo ti ní màá mọ̀, màá ní kán lọ gbé bàbá, ní kán lọ arrest. Eléyìí, Abẹ́òkúta ló wà. Òòṣà tó wà ní ṣọ́ọ̀ṣì ó pọ̀ gan, ó tó bí mẹ́jọ, ó tó bí mẹ́jọ. Bàbá mi, ọjọ́ tó invite mi, tó ní kí n wá, torí ọmọ Èkìtì ni mo dẹ̀, àwọn Èkìtì dẹ̀ ni. Tá a bá ti dé tá a bá ti ríra wá ń lò, a máa níta, a máa like ara wa.
Ṣé ẹ rẹ́yìn olórí burúkú tẹ́ máa ń wá sórí platform mi yìí, ẹ̀yin aṣèrè, ẹ tún fẹ́ kìka bọ̀ mí lẹ́nu bọ̀. Ṣé Jésù ló sọ̀rọ̀ ní àbí pastor? So don't insult Jésù, go and meet the pastors. Prince Ọláìtàn, ẹni tó bá wo profile ẹ máa rò pé bóyá ahazimu po ní IQ, torí wọ́n ní ìrínisí nìsọnilóko. Ó àpí àbí ẹni tó lọ́gbọ́n lórí. Wo comment tó ṣe lórí fídíò ń fídíò, lórí live video mi tí mi ì pè yàn kankan. Ṣé Jésù jẹ́ bàbá lé títí ẹ? Because ẹ tún fẹ́ mi nígbà kẹ́ divert attention. Olórí burúkú èèyàn nìyí ẹ̀yin gan olórí burúkú, ọmọ òṣì tó ń kó pọ́npọ́n bo bàbá ẹ̀. Ìwọ ẹ mọ Jésù? Olórí burúkú yẹn máa ní Jésù, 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 ẹ fi Jésù lẹ̀, kì í ṣe Jésù. Ṣé olórí burúkú yìí mọ Jésù? Ẹ níwà Jésù lọ́wọ́? Ṣẹ́yìn níwà Jésù lọ́wọ́? Matthew 29, Matthew 15:8, Isaiah 29:13, ó sọ dáadáa, ó sọ nípa ẹ̀yin olórí burúkú yìí. Ìtàlẹ̀ tí máa máa defend Jésù. Ìwà inú yín dẹ̀ lélẹ̀, olórí burúkú ẹ̀ lélẹ̀. Bábùrò ìyàwó ẹ̀ tó bá ti má rí irú yín, lábùrò ìyàwó yín máa kọjá wájú yín, lẹ́ máa kókó bọ̀ lábẹ́. Irú yín lẹ́ máa mọ́mọ́ rẹ yín lẹ́ máa fokó lé kiri. Jésù náà dẹ̀ lẹ́ ń pè òyìn olòṣì, olórí burúkú àṣìírè yìí. Ṣé mi tún gbúdọ̀ ṣe live video mi jẹ́jẹ́? Must you come and defend Jesus on my page? Ṣé Jésù ò lè defend ara ẹ̀? Ẹ jẹ́ kí Jésù máa ṣe lọ bó ṣe ń ṣe náà. Tó bá jẹ́ mi ni mò ń ṣe nǹkan burúkú against Jésù, tó bá exist, ẹjọ́ dá mi lẹ́bi. Tó bá jẹ́ yín tí mò ń tú àṣírí yín ni ẹ̀ ń ba orúkọ Jésù, ẹjọ́ máa ṣe yín báṣubàṣu. Tó lórí burúkú ni yín ni. Orúkọ wo náà ń pè lórí altar sí wọn? Tó bá fẹ́ pèsè, orúkọ bàbá tèmi náà ń pè. Ẹni tí ò bá ti fẹ́ pasán ayé, kó mọ̀ ní mi lára lórí péjì mi. That is why they call it social media. You can use your page to promote Jesus. Kí iṣẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ máa ṣó wípé lóòótọ́ ló mọ Jésù yẹn yín olórí burúkú yìí. Orúkọ Jésù yẹn lẹ ti ń dá látọdún gbọ́n ẹ̀ fi báyé wa jẹ́ débi tá a dé yìí. Don't mention Jesus again. Olórí burúkú yín lọ́dún náà lọ. Ṣé bẹ́ẹ̀ sọ pé "Touch not my anointed and do my prophet no harm" ní Jésù sọ? Mo dẹ̀ sọ pé àtẹ̀yìn àti Jésù yín kò gùn mọ́ pa yín dànù. That a man will say he is anointed, but tó bá báyàwó yàwó sùn, àgùdọ̀ sọ̀rọ̀ because he's an ẹ̀ ní sóríire. Ògùn ọmọ pa yín ni, ẹ̀ mọ̀ fẹ́ yóò mọ̀ fẹ́ jẹ́ yín wẹ̀ ni. Orúkọ Jésù náà nìkan lára àwọn pásọ̀sì yín fi mú under age ìbejì, ó bá wọn sùn lórí ibùsùn kan náà níjọ́ kan náà at the same time. Àtẹ̀yìn àtoríṣiríṣi Jésù tẹ́ gbé dání yẹn, ayé yóò mọ bàjẹ́ ni, ẹ mọ ràrìnrà ni, tẹ̀bítẹ̀bí, taratara. Níbo la fi "Touch not my anointed" sígbà tẹ́ rí pé yín ò ṣiṣẹ́ mọ́ lórí fàájà movement? Ẹ tún ti wá tàn sí pé okay, we can touch the anointed now. Kí ló ṣẹlẹ̀ sí the first verse ẹ kọ́kọ́ kà fún wa? So we can touch the anointed now, if they do bad thing, nǹkan kò ní ṣẹlẹ̀ sí wa. Kò ní ṣoríire. Ó mọ̀ jáde níjọ́ táwọn bá ń rìn ní lẹ́yìn olórí burúkú rádaràda yìí. Touch not my anointed and do my prophet. The same anointed man of God came and said, okay, òun sorry, kò sí nínú Bible pé if you don't pay tithe, you're not going to heaven. Ṣé wàá sọ sorry fún wa?
Kò ní dá fẹ́yìn àtànà etí tẹ́lẹ̀ tẹ́ fi ń ba ayé jẹ́ káàkiri ẹ̀ ní sóríire. Ẹni touch not my anointed, and touch anointed, and fi igi gbójú anointed torí wọ́n ń wùwà burúkú. By their fruit you shall know them. So why has the song changed? Why can we now touch the anointed and leave Jesus? A máa rope Jesus tí Jésù yẹn tó bá ẹgbẹ́ lóòótọ́ lọ ẹ̀jẹ̀ yóò mọ ba ayé yín jẹ́, yóò mọ tú yín láṣìírí kẹ́ ẹ tó wọlé sùn. Ẹ̀yin olòṣì olórí burúkú rádaràda yìí. A mọ̀ tẹ̀ sí Jésù yín lójú tí Jésù yóò fi tara ṣàṣà pé òótọ́ náà ń sọ. Tí Jésù bá fẹ́ òótọ́ fúnra ẹ̀ yóò mọ tú yín láṣìírí tí ò ní jẹ́ káṣìírí yín bò. Kì í dẹ́ ṣe gbàtẹ́ bá kú láṣìírí yín máa máa tú, ní ìtẹ̀wà láyé náà láṣìírí yín máa máa tú. Touch not my anointed ló jẹ́ kóbìnrin mi má lè sọ̀rọ̀ ẹ̀bọ́n ọmọ kékeré sí touch not my anointed ni débi wípé ẹ sọ ẹ kó ẹrù sí àwọn ìyá lọ́kàn. Àwọn ìyá ò lè sọ síta pé ẹ bá àwọn ọmọ àwọn sùn. Àwọn ọmọ 12 years, 13 years old, wọn ò lè sọ síta torí touch not my anointed. Ẹ wá ń bá mi sọ̀rọ̀ Jésù lórí péjì mi, ẹ níjọ sóríire papọ̀. Ẹ̀yin olòṣì olórí burúkú abaniláyé jẹ́ yìí.
Èkìtì máa ń like ara wọn. Ọlọ́run ló mọ nǹkan tó ṣe Olúwa lọ́ntì ẹni. Bàbá mi, Èkìtì máa ń like ara wọn gan. Kì í ṣe fún ti fífẹ́ o, pé national ni o. Mo ṣe lọbẹ̀ nìyẹn. Ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ báyìí ló ṣàwà. Mo ní mo kábàámọ̀, mo kábàámọ̀ pé mo wá. Kí ló dé tí mo wá irú bí yìí tí mo fi kúrò bẹ́ẹ̀, bàbá mi? Ẹ bá ń gbọ́ ilé ìfọkànmọ́yọ̀. Olúwa ní ẹ̀gbọ́n kan tí Bíbélì sọ ni. Ó ní ẹ tó bá jẹ́ adarí, ó ní láti tò inú ilé ẹ̀. Á jẹ́ ẹ tó lè darí inú ilé ẹ̀, tó lè tó inú ilé ẹ̀, ló gbọ́dọ̀ jẹ́ adarí nínú ìjọ. Ẹ jọ, àwọn bàbá bàbá yẹn, ṣé inú ilé wọn ò ti di fọ́pọ̀ mọ́yàn ni? Ẹlòmíì tí ẹ rí ìyàwó wọn gan lẹ́gbẹ̀ẹ́ wọn gan. Ẹ jọ, ṣé ojú ayé kọ́ ni? Àkàmíyàwó àlè mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà nínú àwọn aláṣẹ CAC yẹn? Mélòó la fẹ́ kà?
Voice note tí pásítọ̀ ta play yẹn ló confirm nǹkan tárábìnrin yìí sọ wípé lóòótọ́ náà ni pé kó wá ṣẹgbẹ́ ògbóni.
Ìkànnì ẹ̀wọ́ ìgbà tọkọ ẹ̀ ti lọ, tọkọ ẹ̀ ti kú látọjọ́ yìí, ó yẹ kó ti wá nǹkan ṣe, ó yẹ kó lẹ́nìkan, ó yẹ kó ṣe bá. Mo ní bàbá, mo ní ẹjẹ́ ń bólúwa sọ́nà. Wọn tó lúwa bá sọ fún mi, ó ní báwo ló fẹ́ sọ yẹn dà? Báwo ló fẹ́ bólúwa sọ yẹn dà? Lọ́dún wo síra wọn òtítọ́ bá jágbe tán kọra wọn? Bó bá àfi tó bá yẹ pé ọkọ kú wọn, ilẹ̀ ni mo ṣì ní láti 2003 tó yẹ pé ìdó àjìnà rí mo ti lọ ṣe, mo ti parí iṣẹ́ mi. Àwọn èèyàn yìí pé gan ni. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ tó pray fún yín, tẹni ó ṣe prayer fún yín, tó request forúkọ mọ́mì yín, ẹ yọ̀, ṣé ti mọ̀ pé ó ti ní nǹkan láti fi ṣe ni? Ìbáṣepọ̀ ti wà bí láti jẹ́rìí ni. Ó ṣeé ṣe kí Lásárù má kú. Ó ṣe nígbà tẹ́ bá ń kó àwọn ọmọ ìjọ, ṣé ẹ mọ̀ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run Wọn ní máa bá tayé aláyé jẹ́.
Ibo ni mo ti kàn?
Ẹ̀mí àwọn tó gún jà, wọ́n wá ń di tẹ́tìpù yẹn wò ni wọ́n wá gbé lọ sórí ìjọ kan.
Mò ń select ẹ̀ ní o, torí gbogbo ẹjọ́ tó rò mí yẹn ó pọ̀ gan, ó pọ̀ gan.
Ṣé ẹ lè believe pé èmi gbàwé yẹn, nǹkan tó lúwa ní kí n ṣe mo ṣe nígbà tó.
So ó send àwọn nǹkan kan, ó pọ̀ gan. We dey Àkúrẹ́ now. So wọ́n ti wá lọ sí ìjọ tí wọ́n ń lọ sí Ìfàkì. Níbo wá lẹ́wà báyìí? Àwọn ti dé Àkúrẹ́. Mo ní, "How many hours to go?" Ó ní 1 hour plus. Mo ní wẹ́ẹ́, mo kàn check láyé orí, I'm just checking on you and Tọ́pẹ́ Ẹlẹ́wọ̀n ni o. Meanwhile, lára owó tí mò ń ṣàlàyé lọ, ẹ táwọn bá fún ìyá àti Ìbejì Òbí níye báyìí, èló ni owó mọ́tò àlọ àtàbọ̀? We are talking about Ìbàdàn sí Èkìtì.
Ní Fàkì, mo fún wọn ní total of ₦140,000. Owó tó yẹ pé tí n bá mú dání, màá fi jẹun tó wù mí tàbí kí n ná sí orphanage mi nìbàdàn. Mo gírẹ̀, mo san fún wọn. Now mo ní, "Well, I'm just checking on both of you." Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n ṣáà ti sign? Wọ́n ṣáà tún send àwọn voice note torí mo ṣé wọ́n ṣáà ti sign ẹ̀? Mi ìfẹ́ ẹjọ́, ṣé wọ́n ti sign ẹ̀? Ah, wọ́n lè sign ẹ̀ lẹ́ni o, ibi kan jìnnà sí kan, ó di ọ̀la. Wọ́n ṣàtúrò mi ní ẹjọ́, because some of you will think that ẹ kàn lè sọ̀rọ̀ lórí social media. Hey, if you know you are ṣe kíní kan, go dey take them to court, take them to police station. Wà á kàn dé police station without having anything to offer, níbi tó rí yín kú dé, torí ìwà ìkà tó wà nínú yín as Christians. Gbogbo wàhálà tí mo go through kí n tó lè dé ibi tá a délé nìyí, gbogbo wàhálà yẹn lẹ rí, because you cannot do this job without being attentive. Ẹ̀kọ̀ọ̀kan ló máa kọ̀ wípé, "No, I am attentive. I have my own life to live." I do. Mo fún wa ní story lady tó ní pásítọ̀ náà lọ sí ìlú Àràbù fún iṣẹ́ rú. Tí mi bá farabalẹ̀ pé bá ń wá nọ́mbà pásítọ̀ yẹn, mo fẹ́ bá pásítọ̀ yẹn sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ẹ̀ la máa máa jù sórí ẹ̀rọ ayélujára, ó lè jẹ́ nǹkan tá a lè yanjú. And the pastor, ó bá mi sọ̀rọ̀ gently pé òun ti ní kọ́mọ ẹ̀ send biodata page passport ẹ̀ kán bá ṣàlẹ́ǹjì bóyá máa padà sílé nígbà tó ń sick, pé lady yẹn ni ò send ẹ̀. Wọn ò sọ yẹn mọ́rọ̀ fẹ́mi. For you to know that I am not just interested in throwing things lórí social media. Nígbà tí ẹgbẹ́ ìsanwó oṣù fún mi, ìjọ tí n bá wá ni mo wá. Mi ń ṣe blogger bí Àdàbà TV or MC Wise pé nǹkan fi ń jẹun nìyẹn. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ, ó ju nǹkan tí mo lè jẹ lọ. Bẹ́ẹ̀ ni, but the generation coming cannot be allowed to have nobody that will speak for them. Ṣé wọ́n ti sign ẹ̀? Wọ́n sign ẹ̀. The next voice note tó wọlé, mi mọ bí mo ṣe tó gbogbo ẹ̀.
Tó máa dóṣù 3, mo ti gbàgbé, mi ìrántí mọ́.
Ó kàn sọ story lọ fún mi.
Olé Abẹ́òkúta yẹn, máa send fi fọ́tò ẹ̀ gan sí yín sí ní ọ̀rọ̀ rẹ̀. Àwọn wòlíì jomijòkè.
Ó dẹ̀ tún send fọ́tò wòlíì yẹn. Ọ̀tọ̀ ni tí mo béèrè, ṣé wọ́n ti sign ìwé? Ṣé wọ́n sign gbogbo ẹ̀? Mo ṣáà ń scroll ẹ̀ kó lè yá.
Bàbá mi, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, so tó bá ti yá, màmá tún upgrade yín lórí ẹ̀.
Upgrade.
Máa fẹ́ lọ upgrade lórí ẹ̀, ẹ gbọ́. Tí a bá sọ̀rọ̀, ẹ máa ní àwọn àlùjọ̀nnú yín. Wọ́n gbé ọ̀rọ̀ báyìí wá. Àwọn màlẹ́kà tèmi, owó tán gbé wá, òun ni mo fẹ́ sọ fún yín. Nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kíyèsára. Because kí ni àwọn informant máa wà láàrin wọn tó pọ̀.
Táwa ní informant báyìí?
Tó yẹ pé gbogbo the next step tẹ́ bá fẹ́ ṣe, action tẹ́ bá fẹ́ take.
Tẹ́bẹ́ni tó ń wọ̀nù mi pé kí n ṣọ́ra fáwọn èèyàn, òun náà ló lọ sọ́dọ̀ Àdàbà TV sí tó lọ ń sọ tí ò ṣẹlẹ̀.
Wọ́n á ti lọ fún wọn information. Olúwa ló kúrò Nàìjíríà náà, kò kúrò lẹ́kọ̀ọ́, kò ló wà ìkùn bẹ́ẹ̀ ló wà náà. Nínú wọn náà láti lọ fún ẹni yẹn information. Ẹ mọ̀ pé bó ṣe gbogbo nǹkan tó lọ yẹ, kò sí létí ò bọ̀ sí. Bàbá Ìsíkáyà, kò sí létí bàbá Ìsíkáyà ò bọ̀. Bàbá Ọládélé, kò sí létí bàbá Ọládélé ò bọ̀ lé bọ́ sí. Ọ̀la báyìí màá dé ní headquarter àwọn yẹn, headquarter yẹn lọ́dọ̀ bàbá Ọládélé, bàbá Ọládélé, kò sí létí wọn ò bọ́ sí. Màá sì ẹ̀tún fọ́rọ̀ wá bàbá yẹn lẹ́nu wò lọ́la. Màá fọ́rọ̀ wá bàbá Ọládélé lẹ́nu wò. Kò sí létí ò bọ́ sí. Ẹ wá ń kọ́rọ̀ jọ, ẹ bá yá àwọn ìyá aláyé aláyé jẹ́, ẹ bá yá ọmọnìkejì jẹ́ láìlẹ́rìí ọkàn. Láìlẹ́rìí ọkàn. Ẹ̀dẹ̀ máa gbé báíbù yẹn dání, ẹ máa fi báyé yẹn jẹ kiri. Ẹ wo bàbá mi, nǹkan tí màá fẹ́ ká ṣe ni, ṣẹ́ gbọ́ mi? Kò sẹ́ni tí òfin ò lè gbé.
Kò dẹ̀ sẹ́ni tó ga gaga tó ga gàgàrà tó kọjá òfin. Ẹ wo ìyàwó mi, ìyá wa tó wà fún ìyàwó àbúrò daddy wa. Tá a bá ti kọ petition lọ Àbújá, àwọn àbúrò daddy wa, ẹ̀gbọ́n daddy wa mi, ṣé nǹkan ọwọ́ òfin gbé? Kò sẹ́ni tó fi ò lè gbé. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, a máa kọ petition lọ sí Àbújá. Tá a bá ti kọ petition lọ Àbújá, a máa kọ sékìtì. Mẹ́ta la máa ṣe, kódà mẹ́rin la máa ṣe. Mẹ́rin. A máa mú petition kan lọ sí Àbújá lọ́dọ̀ CP. A máa mú dọ́dọ̀ CP gangan tó máa sign. Ṣé ń gbọ́? Màá pursue kìíní yẹn fúnra mi. Tí a bá ti jẹ́ ká ṣe, màá pursue ẹ̀ fúnra mi. A máa mú dọ́dọ̀ CP, IG gangan, IG gangan gangan gangan, torí mo máa IG yẹn dáadáa, mo mọ̀ wọ́n.
Inspector General of Police.
Bàtà Jẹ́ DPO ní Èkó, mo mọ̀ wọ́n. Wọ́n tún wá wá sọ́dọ̀ wa ní Òṣogbo, wọ́n tún jẹ́.
Bẹ́ẹ̀ ni, ara eré.
Commander bẹ́ẹ̀ kó tó di pé wọ́n di CP. Ṣe understand now? Ọlọ́run ti gbé wọn sípò IG sí. Ṣé ìbá mi yé yín? A máa kọ mẹ́rin ní petition yẹn máa jẹ́. A máa mú kan, a máa submit kan sọ́dọ̀ IG. Bàbá mi ẹ̀ ní rojú owó mọ́tò rárá. A máa submit kan sọ́dọ̀ IG, a dẹ̀ máa fún kọ́ọ̀sì ẹ̀ tó máa wọ ọ̀dọ̀ IG gangan gangan. A dẹ̀ máa ní copy dání. Copy tá a bá ti submit sọ́dọ̀ IG yẹn, a máa ní copy dání. Ilé tá a submit, a máa ní dání. Ṣe understand? So tó wá ti wá fẹ́ ṣe bẹ́ẹ̀, àbí bóyá wọ́n ṣe àbí wọ́n ṣe kinní kan, photocopy ọ̀dọ̀ wa yẹn náà máa fi trace ẹ̀. Ẹ ṣe ní number one. Èkìtì, Adó, a máa submit. Ẹ mọ̀ pé ìgbà mi ò lè lọlé, ó lè lọ Adó káwọn èèyàn rí mbẹ́. A máa submit sí Adó lọ́dọ̀ commissioner of police. Ẹ ṣe ẹni number two. Ẹ number three, a máa submit sí Ìbàdàn bí ó máa wà, ó wà bá oníṣọ́ọ̀ṣì Ìbàdàn, máa wá sí Ìbàdàn. A máa submit sọ́dọ̀ CP bí gbogbo ẹ̀ náà la máa pursue. A máa submit sí Èkó
Flossie.
lọ́dọ̀ commissioner of police ní Ìkẹjà. So tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, anywhere tá a bá ti rí wá gbé bí iṣẹ́ rẹ̀ ẹ̀gbọ́n, anywhere tá a bá ti rí, my dear brother, wọ́n máa gbé. I swear Almighty God, anywhere tá a bá ti rí, wọ́n á pick ẹ̀, wọ́n á gbé o. Nígbà tó bá tó ti jẹ́ pé petition lórí yẹn, kì í ṣe pé ká lọ complain. I need to complain, petition direct. Anywhere tó bá ti báyìí, wọ́n á pick ẹ̀. Ṣùgbọ́n
But mi gbọ́dọ̀ rojú owó toró lórí burúkú wọ́n rò wípé mò ń ṣe.
Òfìyàwó ṣògo owó, òfìyàwó ṣògo owó, produce ìyàwó ẹ̀ jáde, àwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Now, ẹ̀yin náà ti gbọ́ fúnra yín báyìí kí n mọ̀ rojú owó bí ìgbà tẹ́ pé bàbá lákù bàbá wọn ló ṣiṣẹ́ owó sí mi lápò, bí ìgbà tẹ́ pé mo wà lórí social media. To them, I am making money. I am using my foundation to make money. To them, I am a blogger tó kàn ń ṣe oríṣiríṣi rádaràda. This is a lady tó mọ péjì mi dáadáa pé ẹni tó bá ti yàtọ̀ sọ́rọ̀ religious liberation ní ìbá wọn yà sí. I am telling you, mo ní sùúrù ẹ ab mreku, mo ní sùúrù gan o. Now, níjọ́ tẹ́ ẹ gba owó pé ẹ̀yin méjì fẹ́ lọ sí Èkìtì bọ̀, mo wá ń sọ fún lady, this is the church. Mo ní immediately tán débẹ̀, ìjọ́ kejì ló ti sọ pé, ah, kí ni bàbá ní tilẹ̀ tọ́lọ́ bàbá òbé, wọ́n ní àwọn ló yẹ káwọn send owó sí mi fún iṣẹ́ ribiribi tí mò ń ṣe. Mo ní fídíò yẹn lọ́wọ́ wípé báwo ni ó tún máa ṣe jẹ́ pé èmi ni mò ń send owó sáwọn. Mo ní à kí ń lọlé arúgbó lọ́fẹ̀ẹ́, bọ́n ṣe kọ́ èmi nìyẹn. Nínú owó tán gbà, bàbá òbí ò gbé owó yẹn. Lára owó tí wọ́n fún ìyá Ìjẹ̀ṣà ni wọ́n tún ti àlẹ́jì wípé Tọ́pẹ́ fún rẹ̀ tún ti lọ yọ owó lórí fóònù ìyá Ìjẹ̀ṣà táwọn olórí burúkú pastors yìí ń gbé káàkiri. Pastor Thompson, Pastor Thompson, Pastor Thompson. Lady náà ló sọ fún gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ o. Now, immediately ní lady tún ti ń kọrin sí mi létí pé, ah, Owó yẹn ò lè tó, kí n ya tún lọ wá bóyá bíi 70 or 80,000 wá. Mo wá ń sọ fún mo ní eléyìí tí mo send sí yín gan, ṣé ẹ rórúkọ ẹni tó wà ń bẹ̀? Mo lọ yá owó yẹn fún yín ni because kì í ṣe week tó a máa gbowó níbi iṣẹ́, bá a ṣe ń pálà náà àní savings. Mo kọ́ síbẹ̀ gbàgàdàgbàdà báyìí. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kí n fún yín ní screenshot tí mo ṣe sí i pé ṣé orí iye tó wà l'account mi, ₦47.98 ló wà l'account mi báyìí báyìí. Owó yẹn mo yá, mo send ẹ̀ sí yín ni pé ẹ sáré lọ kí wà tí Tọ́pẹ́ lọ. Lẹ́yìn ìgbà tí mo send owó so, mo wá ṣe fún Tọ́pẹ́ ẹlẹ́wọ̀n yẹn náà ní pocket money pé ó lè fẹ́ jẹ nǹkan gẹ́gẹ́ bí ọkùnrin, kò ní nílò láti máa depend lórí ìyí tí mo fún Bùnmi yìí nìkan. Mo rò pé mi ì jayò pa títọ́ pé olórí burúkú sọ wípé reason tèmi ṣe help òun before this time was because èmi fẹ́ràn oníṣẹ́ dé tòrútòrú. Kí ni iṣẹ́ dé tòrútòrú lórí pé ó lọ confirm information tán fún wa lórí ọ̀rọ̀ pé Ìyábọ̀ sọnù? Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lábẹ́ irú videos bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ò ṣàkàlà ṣokolo ṣokolo ṣàkàlà, kélédùmarè mọ̀ san fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí Fàjà Movement.